Oyin.
Ẹ̀dá méjì ló ń ṣìnà láyé, ẹni tí kì í gbàmọ̀ràn àtẹni tí ń gbọ́ ìmọ̀ràn àgbọ́jù. Tí ọ̀rẹ́ ẹ bá gbẹ́ ẹ nímọ̀ràn, gbé yẹ̀wò dáadáa, torí pé àwọn tán ni kò fi lé ọkọ sílẹ̀, ó ṣeé ṣe kó wà nílé ọkọ tiwọn, àbí wọ́n fẹ́ gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Ọkọ wọn lóde lọ̀pọ̀lọ́ fi gbé títí ẹ̀ pọ́n. Wò ó, tọ́jú ọkọ ẹ̀ dáadáa. Ẹ wo ìpàdé tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí obìnrin ìwòyí. Ẹ tọ́jú ọkọ yín o, gẹ́gẹ́ bí èmi ṣe ń tọ́jú ọkọ ti tèmi. Today is my best friend birthday. Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní, ọ̀rẹ́ bí ọmọ ìyá. I wish you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni fọmọ lọ́jọ́ ìbí èní. Ọlásùnbọ̀ tèmi nìkan ṣoṣo. I wish you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni nínú owó, ọlá, àlàáfíà, ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀.
Ìwọ, Ọlọ́run ló yọ ẹ́. Ah, mo ti rò pé òní kí mi nì. Ẹ nàgbà tó ti ń sign out, tó ti ní ẹ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Inú ti ń bí mi wò ó, gbogbo ara mi ti ń gbóná pé ẹ ṣọ́rẹ́ mi ò ní kí mi lórí program ẹ̀ lẹ́nìí. Wàláì mi ò ní forgive ẹ̀ ká ló kí mi ni. O ṣé, o ṣé, o ṣé. Gbogbo ẹ̀ náà wọ́n ń gbọ́ bó ṣe ń sàmì ṣe lórí mi wúwo pé yeah, that's my friend, that's my friendship of life. Àmín, àmín, o ṣé ọ̀rẹ́ mi. Yá mo wá lè, èmi nìkan mo wà lé ọkọ mi tí dé. Rárá o, ẹ party kẹ̀, mi ṣe party o. Mo kàn máa ṣe bóyá small get together, ọmọ ìwọ and few friends, very close family pẹ̀lú ọkọ mi. A kàn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo mi ṣe party lọ́dún yìí jàre. Okay, alright, drive safe, eh? Àmín, àmín lórúkọ Jésù, ìyá àdúrà, ó dàbọ̀. I'll talk to you later. Ó dàbọ̀. Ah ah, ah ah, ah ah, ah ah. Ta ni mò ń wò yìí? Ah ah, àlejò ńlá mo gbà o. Kí ni mo rí kẹ̀? Àlejò ńlá leléyìí o, ṣó wàá pa?
Mo wà okay.
Tẹ̀ ẹ́ pè mí pé kó sọ fún mi pé òun bọ̀.
Ẹ má bínú.
No, it's alright. Báwo dẹ̀ ni?
Thank God.
School ńkọ́?
School wà o. Torí pé a wà ní break, mo ṣe ní kí n wá kí yín.
Àmọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Kí ló ń jẹ? Ah ah, wọ́n bó ṣe tó bẹ̀m̀bẹ̀m. Kí ló dé?
Torí pé lé mo wà ní ilé mi.
Ẹ̀ẹ́, ó wà òkè pẹ̀.
Ṣe.
Bíbí Àbújá tó ń lọ yìí, Ọlọ́run aṣọ ẹ̀ lọ́ṣọ́ ẹ̀ dé láyọ̀ àtàlàfíà.
Àmín.
Tó ń lọ lágbára Ọlọ́run máa wà successful.
Àmín Jésù.
Èmi ṣe mistake tó bá ń ṣe presentation tó fẹ́ ṣe. Ọlọ́run aṣọ ẹ̀ lọ́ṣọ́ bọ̀ ṣé bòdà ṣe wà yìí, bí mo ṣe wà yìí, ilé ni màá wà, mí ní lọ sẹ́ni bẹ̀. Torí pé mi ò ní ṣe nǹkan kan, kí wọ́n náà dẹ̀ máa ṣe nǹkan kan. So nǹkan tó kàn fún mi kàn sáyìn yìí ní aṣọ tó lọ wọ̀ yìí.
Ah, ṣáṣọ tí mo wọ̀ ò dáa ni.
Ó dáa, ó ti dọ́ọ̀jù nìyí. Ó yẹ kó wọ bíi white àbí cream àbí sódà tóun obìnrin tóbìnrin bá fi lè fara kàn yín báyìí àbí tó ṣe báyìí, ó máa ti tètè hàn. Eléyìí ó ti dọ́ọ̀jù, ó bá ti change sí white. Tóbìnrin bá hàn gẹ̀ lásán kó lè hàn, kó hàn, kó léyìí ó lè hàn, ó ti dọ́ọ̀dọ́ òṣì jù jàre. Ah.
Àṣàbí Àdé, wò ó ṣàmọ̀ pé mi ò lọ àlọ́sàn. Ẹ gbogbo nǹkan tí mo fẹ́ ṣe l'Ábùjá ò ju under 2 hours lọ. Mo ti parí meeting, even tí n bá ti parí meeting yẹn báyìí, next flight mo ti dé padà. Ẹ direct ilé ni mo dé ń bọ̀.
2 hours.
Ẹ
Ah, ah. Ìgbà mẹ́rin ló fi ń mú wọlé mú jáde? Ìgbà mẹ́rin lọ gbogbo ẹ̀ ojú 5 minutes lọ tí nǹkan máa ti wọlé, tí nǹkan máa ti jáde. Èmi ò ó bá ti wọ white, bóyá kò lọ change o.
mi ò mo máa wọ sọ́kàn rẹ balẹ̀.
Fún mi wà ẹ́ torí pé bó tiẹ̀ ṣe máa ń rí lára mi tí wọ́n bá ti ń ṣe nǹkan kan báyìí, ó máa ń dàbí pé wọ́n ń lo aago lórí mi tó máa dún gbàgán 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 gbàgán, bí kò yàtọ̀ sí pé ara máa ń fún mi. So mi tó bá ń ṣe é lọ́hùn mi ní rest of mind, ara mi máa ń gbọ̀n ni.
Ẹ jẹ́ kí ọkàn ẹ balẹ̀, Àṣàbí. Ẹ ọmọ wòyíra wòyíra kò má bàa rẹ̀ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu.
Kò tó máa fi ń mú mi náà nìyẹn.
Ọkàn ẹ balẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbọ́kọ ẹ. Ṣó ti gbọ́?
Ok, oya, ẹ wá sí mi later. Kẹ ṣàdúrà yẹn fún mi kí n dán, kí gbogbo nǹkan tí mo fẹ́ ṣe kí n wà successful.
Ní ti ṣú ọ, má lọ bóbìnrin ní kó wá important.
Mo ti.
Má lọ bóbìnrin.
Yé, ẹ gbà mí, mo ti pààyàn. Yé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi gbé o, ẹ bá mi gbé yíbò lọ. Yé, ẹ gbà mí o. Sisi, sisi, ẹ, mo ti dáràn, mo ti pààyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ mi ò.
Àwọn báwo lẹ ṣe?
Ó dáná mọ́ mọ́tò lẹ́nu ní ẹ jẹ́ ẹ kọ́kọ́ bá mi gbé náà, ẹ tí ẹ bá mi gbé kí gbé lọ sọ́sítọ̀.
Ẹ̀yin lè máa gbé nǹkan yín
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé o, ẹ bá mi gbé o. Yẹ, ẹ ṣé, ẹ ṣé, ẹ yẹ, kò tiẹ̀ mi.
Sorry.
Yẹ, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Yẹ, ẹ ṣé, ẹ mo ti gbọ́. Ẹ ṣé, ẹ ṣé.
Mọ́mì, kí wà nínú mọ́tò yẹn? Kí wà ń bẹ̀?
Kí ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ó wà lẹ́nu ẹ̀. Ó wà lẹ́nu ẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra máa àbí kí wọ́n bá yín wà ní mọ́mì?
No, màmá.
Mọ́mì, ẹ ní sùúrù máa.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Díẹ̀ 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 díẹ̀, ẹ jọ.
Ẹ ṣé, ẹ ní dáràn.
Ẹ rọra máa sáré o. Ọlọ́run ọba, láàárọ̀ kùtùkùtù kọ́ ló máa ṣàánú yàn ni o. Àbúrò rí ọmọ ọlọ́mọ tó ń jáde lọ síbi títí ẹ̀. Àwọn ìyá yẹn gan ti dàgbà jù, tó bá ní kó lọ wá dírẹ́fà wọn máa ṣagídí ni.
Ó ga ọ, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Máa ṣe nǹkan báyìí, ìran mi ò máa pààyàn rí o. Kí ni mo tiẹ̀ wá ń rò gan pàápàá? Pẹ̀lẹ́, ó wà òkè àbí kí ni kan aago ẹ lábẹ́rẹ́? Kò sí problem.
Mọ́mí, ẹ lẹ kó jókòó.
Ó jàre, kí ni dókítà sọ?
Pẹ̀lẹ́. Anyway, doctor ti ló ti wà alright ní pé ó lè máa lọlé.
Kò lè lọ́lé o, kò wà alright rárá, wọ́n máa admit ẹ̀ ni. Àbí àwọn lèmi náà nà, mo ní mo fi mọ́tò gbàyàn ẹni kó máa lọ́lé, kó máa lọ́lé báwo? Wọ́n láti admit ẹ̀ ni o.
Ah, ní mọ́mí, doctor ló ti wà alright. In fact, doctor yẹn ní there was no impact, kò sí impact kankan lára ẹ̀, pé shock experience yẹn ló fà. So she is free to go home. So where are you heading to?
Ẹ mo tiẹ̀ ti bí ní mo ti interrogate ẹ gbogbo yẹn kó tó di pé kínní ó sọ pé òun níbi tóun fẹ́ lọ, so èmi wò pé bóyá kó máa tẹ̀lé wa lọ́lé.
Mo lè fún lówó hotel so that ó máa lè lodge hotel, àbí kí lẹ feel?
Ah, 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 Ṣọlá, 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 ah, kò lọ hòtẹ́ẹ̀lì o, hòtẹ́ẹ̀lì bíi ti báwo?
Ma?
Kò lọ hòtẹ́ẹ̀lì. Tí ìwọ náà ló sọ́nsẹ̀, ó ní wọ́n sọ pé shock ni, kó wá lọ dọ́tẹ̀l, kó wá lọ ní kí shock yẹn tó lọ padà sí lára, kó lọ ní crisis, òun nìkan ọmọ ọlọ́mọ, èmi náà bí tèmi náà. Okay, here is the thing. Jẹ́ ká mú dání lọ lè wa, ká observe ẹ̀ dàárọ̀ la, ká mọ̀ pé ó ti fit as a fiddle, kó dẹ̀ má bá tiẹ̀ lọ láti bẹ̀.
Okay, all right, no problem, ma.
Àbí o mind? Kò mind.
Èmi ti sort out owó pẹ̀lú doctor, so ẹ jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ.
God bless you, ọkọ mi.
All right, let's.
Kò sígbà tẹ́ni bá mi wá driver yẹn. Ó yá, jẹ́ ká lọ.
Àwé kọ́mù o,
Yes. Báwo ni jẹ́?
àwé
Ẹ a ṣẹ̀ṣẹ̀ fẹ́ kúrò ní hospital ni.
kọ́mù o,
No, ó wà all right.
wá gbọ́.
A ti ń bọ̀ nílé.
Ẹ̀yin olóyè ayé, ẹ máa bọ̀ wá gbọ́.
No, no problem, no problem. Not anything serious.
Ẹ wá gbọ́ philosophy for living.
Rárá ń bẹ̀ yẹn o. Ah ah,
So, mommy, báwo la ṣe máa lọ báyìí?
Owó ẹ wá gbọ́
ilé náà là ń lọ.
Ẹ but òun kọ́?
philosophy for living o.
Jẹ́ kó wà lọ́dọ̀ tèmi.
Okay, so.
Ó yá, bọ́ sínú káyìí.
Life is all about understanding. Understanding a philosophy for living. Mm-hmm. All it takes to do is to be neutral in everything you do. Àtẹ́wọ́ lábala, a ò mẹ́ni tó kọ́. Àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́.
Bàtí wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Àmọ́ káyé máa sọyọ̀ ayé wa dòbu. Àní kórí má jẹ́ káyé sọyọ̀ ayé wa dòbu. Kílé wa máa dùn lọ.
Ọ̀rẹ́, no, listen. Ọ̀rọ̀ ohun kan lélẹ́yìí o. Oh yes. Ṣé bẹ́ẹ̀ tí mọ́mì fi mọ́tò gba ọkọ̀? Mọ́mì náà ńkọ́? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now listen. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò tó reason fún wa láti sọ pé a ní celebrate now. I know. Ah, ọjọ́ nǹkan ayọ̀ ìyàwó ẹ̀ lè ní jẹ́, a gbọ́dọ̀ celebrate ẹ̀. And now you're talking. Anyways, tí mo bá ti kó lọ́fíìsì, màá wá báyìí lé. Well, celebrant náà ń gbọ́. Ah. No, mo pé aago ẹ̀ láàárọ̀ yìí, ó rìn kò gbé. It's okay. Tí máa ti kó lọ́fíìsì màá báyìí dáná. Ọ̀rọ̀ àkọ́gbá yìí, nice day.
Àwẹ̀ kọ́mù o. Àwẹ̀ kọ́mù o. Wá gbọ́. Ẹ̀yin olóyè ayé ẹ máa bọ̀ wá gbọ́. Ẹ wá gbọ́ philosophy for living.
Ọlọ́run ṣe.
Honey, I'm home.
Ẹ kú lé o, ọmọ ọlọ́jọ́ bí.
Mommy.
Babe, wọlé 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 my dear.
How are you, darling?
No, I'm good. How are you?
I'm all right. Mm. You all right?
Yeah, I'm good. Pẹ̀lẹ́. Mọ́mí ẹ ra mà.
Ah, aya mi.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú àtàárọ̀ mà.
Ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín, àmín,
Ah, Ọlọ́run ò ní jẹ́ ká fi lè ṣàṣemọ́.
àmín mọ́mí.
Aṣáà lọ àbọ̀ àbọ̀mọjẹ́.
Mo yọ̀ sóre.
Ọlásùnbọ̀kẹ́.
Mo yọ̀ sóre.
Ọlásùnbọ̀kẹ́.
Mo yọ̀ sóre. It's the lie. Oh my God, I just you. James. It was a change. It's so good to see you, girl. Like, ṣé ló dàgbé wọn lálàá ni? Oh, good to see you.
Ṣé mọ́ra yín rí?
Yeah, ọ̀rẹ́ mi. Tàjọ lọ sí school, I just said.
Oh,
Yes.
wow.
Wow, abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ayé yìí máa kéré gan o. It's a very small world.
Mi ò ti expect pé tí wọ́n ti máa rí Moyọ̀ next, àwa jẹ́nu lé mi. Mi expect it.
Ẹni tá fi mọ́tò gbá rèé.
You don't say.
Oh, I see. But Ọlọ́run àtòrí nǹkan ṣe kan ni. Bóyá
Bẹ́ẹ̀ni.
kẹ́ bá wà in contact padà ló ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àwọn òkú mọ̀ rí.
Báwo dẹ̀ ní ṣé wà okay?
Okay.
Oh, it's good to see you.
Oh, ilé ayé kéré.
Come here, girl. Oh my God, I am so happy, so excited. Ọpẹ́ ni fọ́lọ́run ọba. It's not easy. Oh! Okay, girls, so let's cheers, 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 cheers.
Wow. No, no, no. Jẹ́ kó kún, jẹ́ kó kún.
Bẹ́ẹ̀ tí ẹ rí ẹ, ṣé kìí ṣe kú sí?
Ah, jẹ́ kó kún.
Okay.
Okay.
I was fẹ́ máa cheating. Oh yeah,
Oh, that's fine. Okay. So, okay, hey girls, this is to long-lasting friendship.
And this is to good husband and robust bank account.
It's a good life after service.
Cheers, cheers,
Yeah.
Okay.
cheers, cheers. Yes!
Wow.
At last we are free, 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 free.
Free, free. Gbogbo ayé ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní báyìí sí.
Bẹ́ẹ̀ tí ẹ rí mo mọ̀ bẹ́ẹ̀.
Gbogbo ayé ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀.
Gbogbo ọkọ̀ tó bá fẹ́ dá lára, ó free láti dá lára.
Free! More than free!
Babe, what's up now? Eléyìí tó di ẹrù, ṣé o máa wà lákùrẹ́ ni àbí kí ni plans ẹ?
Well, Àkúrẹ́ náà ni, ilé ọkọ ẹni, ilé mi náà ni.
Máa wà lákùrẹ́.
Ó dà bẹ́ẹ̀ o. Ṣòó. Títí ń tí èsì dá.
Àwa tá à ń bẹ lọ́hùn báyìí ní kọ́lọ́hún ṣàánú ayé wa.
Excuse you? Ṣé mi sọ fún ẹ pé mo lọ́kọ ni?
Ò ní ò fọ́ ni.
Wá, ṣé ni yẹn ló ń pè lọ́kọ mi? Oh, just please.
Hello, baby. Oh, ó ti wá ń ta. All right, I'm coming, baby.
Oh, please don't go.
I'll see you guys. Oh,
Ìwọ sì jókòó díẹ̀ náà náà.
No, I should marry her now. Eh? Oh, yeah, I want to.
Ọkùnrin gbélé gbélé ti fún náà. Oh. Ah, Ọlọ́run. In fact, inú mi dùn gidi gan tó pọ̀ jù. In fact, mo ti already miss ẹ lọ already. Bí pé ká máa lọ mọ́ ni, but a ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fàṣeyọrí. In fact.
But same time, yín náà lè ń kánjú pé ká ṣe kíá ká ṣe kíá.
Baby.
I love you.
How are you? You are set, right?
Ó ti ready ti pẹ́ wa la fẹ́ kó lọ, a ti miss ẹ already. Báwo ni Délé, ṣó wà okay?
I'm cool. Mo wà okay, and you?
Yeah, I'm fantastic. I'm great.
Gbogbo ala wà alright.
Mo rí bẹ́ẹ̀ náà, mo rí bẹ́ẹ̀ náà, ó hàn lójú yín. And Ṣayọ̀, ìgbà wo ni ò ń lọ sí Òṣogbo ń sìn?
Ọ̀ Òṣogbo. Èmi ò máa tí ready láti lọ sóṣogbo. Èkó ni mò ń lọ lọ́dọ̀ sister mi. I think I will be staying in Lagos for now.
Yeah, that's nice. Oh, nice.
That's nice. Wọ́n náà sọ́ọ̀sì. Ó ní that's nice. Délé, ọ̀rẹ́ méjì inú ọ̀rẹ́ mẹ́ta à ń lọ sẹ́kọ̀ọ́. Ṣé o fi pé kí ẹ̀yin méjèèjì kẹ́ reconsider? Ó mọ̀ kẹ́ relocate wá sẹ́kọ̀ọ́ now so that at least we'll be together. Please, ó dẹ̀ jọ.
Honestly.
Well, honestly, to be honest with you, nǹkan tó sọ yẹn, ó wà right. But at the same time, ìwọ náà kàn ro ibi tí màá lọ, Èkó tó ń introduce mi pé kí n lọ, kí n máa ká lọ relocate, tí wọ́n ti mọ business mi. How do I go about that? And this is where my business is. So, sori pé it can't work for now.
Ó máa wà a bit difficult lóòótọ́.
And besides that, Èkó tẹ̀ sí dancing, ayé ta wà yìí tí ó ti simple gan, ayé social media.
Bẹ́ẹ̀ ni, before you know it, wọ́n á ti mọ̀ ẹ́, wọ́n á ti mọ gbogbo nǹkan tó ń ṣe.
Lọ́wọ́ kan ni.
Toasty, see toasty.
Of course na, ah, Magdiva tọ̀rẹ́ wa kan ṣí yẹn.
Wọ́n ti mọ̀ káàkiri.
Ah, but how long ni Magdiva ti wà lẹ́kọ̀ọ́? Débi tí máa ẹsẹ̀ wà látàkùrẹ́ máa wà lẹ́kọ̀ọ́. Ẹ má worry, tó bá di time tó bá a máa ní branch mi sẹ́kọ̀ọ́. So tá a bá ní branch sẹ́kọ̀ọ́ ẹ̀.
Okay. Ẹ wá move wá sẹ́kọ̀ọ́. Ẹ má wàá jẹ́ kó pẹ́ o.
Ah, okay, kò lè pẹ́, kò lè pẹ́. Okay, baby, jẹ́ kí bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọ mi, ẹ má worry, ṣé ti gbọ́. Màá máa kí n.
Okay.
Eh?
See you.
Love you. Love you guys.
Ẹ má worry.
Love you.
Kò sí.
I'm a miss ọ̀rẹ́.
And that was the last time I felt love.
Kò yé mi o. Ṣebí èmi àti ẹ̀ ṣì jọ máa ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tẹ́ ṣe wedding. And you know, we were talking and you told me that everything was all right with you guys. So what happened?
Ṣebí gbogbo ìgbà yẹn mo ti notice it why, but I was thinking because our marriage was still fresh and there's nothing I could have done and I didn't want to start complaining. Àwọn bloggers ṣe ṣá. They will never keep quiet. Àwọn gbé bọ̀rùn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa sọ. They will never mind their business.
Moyo, where did you get this from?
Yes, baby. What do you mean? I bought it now.
You bought it?
Yes.
When I told you not to be using any browsing phone. So you bought it?
Yes, I bought it. Ṣé máa lo phone money?
So etí ẹ ti di pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ. So á jẹ́ pé tinú mi ni màá ṣe, òun ni nǹkan tó ń ṣe yẹn. Mo sọ fún ẹ pé mi ì fẹ́ kó máa lo fóònù kan kankan tó lè browse, so dẹ̀ lọ rà. And you still have the guts to tell me that I bought it.
Oh, God. Are you telling me not to use phone?
Kó má lo fóònù. Kó má lo fóònù. Irú ọ̀rọ̀ tẹ̀ wo ló ń sọ lẹ́nu yẹn? Are you out of your senses? Are you well? Are you alright?
Yes, I'm alright.
You are alright? No, I don't think so.
Then,
If you are alright, o lè má bá mi sọ gbogbo jargons tó sọ lẹ́nu yẹn. Ẹ́ sí tí ẹ di ni? Are you deaf?
ṣo mọ̀ pé à ń jáde, mo lè fẹ́ wàhálà ẹ̀ díẹ̀.
Kí ló mean by that? So kí n má ṣe bí wèrè àbí?
Ìwọ ló mọ owó ṣáà mo bó ṣe máa ń ṣe.
Kí n má ṣe bí wèrè, kí n má ṣe bí ẹni tó ọpọlọ ẹ ò pé.
Má gbé ṣe déédéé tànà àwọn ẹ ṣo tún fẹ́ bà fóònù wa jẹ́ ni ó.
So mo wèrè ni mí nílé, mo máa ń ya wèrè nílé.
Mo ò ní wèrè ní ẹ̀wọ́ ló mọ̀.
Ayé mi ti bàjẹ́, orí mi ò pé, wèrè ni mí nílé àbí? Mo máa ń mo wèrè ni mí àbí o?
Ọmọ bó ṣe máa ń ṣe.
Ok, èmi ló ń sọ̀rọ̀ fún bẹ́yẹn. So I'm talking, you are still talking. Oya, let me have the phone. Let me have it. Bring it. Màá fọ etí. Fífi the phone. Body phone. Don't worry. Èmi ni mi ṣe bí wèrè, èmi ni mo ya wèrè. Máa jẹ́wọ́, máa àìgbọ́dọ̀ tó ló fẹ́ ọ̀rọ̀ tó ló fẹ́ máa gbọ́n ẹ̀, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ, máa jẹ́ kó mọ̀ yí pé orí ẹ̀ tí ò pé yẹn á pé, tó bá pé á nọ́mà.
Délé má ṣe, Délé, Délé, má ṣe báyìí náà, Délé, ṣé o mọ̀ pé Délé, kí ni mo fẹ́ ṣe báyìí nítorí Ọlọ́run ẹ̀yìn gbà mí.
Jẹ́kẹ́ mo rò pé ní ẹ o. Àbólórí burúkú ni ẹ.
Délé, Délé, jọ, Délé, jọ, òde jọ, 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 Délé, jọ, Délé, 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 jọ, òde jọ, Délé, jọ, òde jọ, jọ, mo bẹ̀ Délé, Délé, má ṣe báyìí fún mi, jọ, jọ, nítorí Ọlọ́run fọlọ́mà.
Ọ̀yà, get down. Sórí ẹ pé sá. Get down, sórí ẹ pé sá. Ọ̀yà, come back here. Wo, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣé o fẹ́ kí n gba etí ẹ ni? Ṣé o fẹ́ kí n gba etí ẹ ni?
Délé, kí ló ìtàlá wa.
O fẹ́ kí n gba, sọ fẹ́ kí n bá.
Délé,
Èmi ní wèrè àbí? Èmi ni mo ṣe bí wèrè. Mo ń ya wèrè lé.
ó ti, ó ti, ó ti,
Mo fẹ́ fi hàn ẹ́ pé wèrè tó ní mò ń yà lé ẹ. Mo ya wèrè ta. Wo, tí mo bá fi dé ilé, tí mo bá fi lè dé ilé fún ẹ, tí mo bá fi lè dé ilé fún ẹ, olórí burúkú ni èmi ní wèrè nílé àbí?
Délé, ìtàlá wa, Délé, jọ, jọ, Délé, jọ, má ṣe báyìí fún mi, Délé, jọ, nítorí Ọlọ́mọ, jọ, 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 nítorí Ọlọ́mọ, jọ, nítorí Ọlọ́mọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí n má gbèsè lédè tàbí. I will tell you that mo lè ṣe bí mo ṣe ṣe.
Délé, Délé, òde jọ, jọ, Délé, jọ, Délé, jọ, má ṣe báyìí fún mi ah.
Bá bí ìyá ẹ.
Délé, Délé, ìtàlá wa, Délé, jọ náà, Délé, òde jọ, jọ, nítorí Ọlọ́mọ, jọ, Délé, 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 òde má ṣe báyìí fún mi, Délé, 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 òde jọ, òde jọ, òde jọ, ah, Délé, ìtàlá disgrace fún mi ah, Délé,
Ohun mẹ́ni tó kọ́.
Délé, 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 ah, jọ náà, ah, Délé, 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 ah, Délé.
Orí lẹ́lẹ́jọ́ bàtí wáyé pamari gangan là ń rí. Eye, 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 lẹ́lẹ́sẹ̀ ká.
Ṣé kò ní wàá bá mi báyìí? Ẹ ṣé mi wá ṣọkọ fẹ́ àbúrò ọkọ nílé ẹ pé ojoojúmọ́ ló máa nà mí kiri. Kò wá ṣàánú mi o. Ojoojúmọ́.
So o ti délé. O ti délé. Ah, Ọlọ́run máa yọ ẹ o. Ọlọ́run yọ ẹ tí mo bá yín lé. Ká ní mo lọ délé kú ẹ ni. Ká ní mo lọ délé kú ẹ ni. Wo ọmọ bí tí mo taka sí yẹn, wo wọ́n máa gbóhùn wo ilé karùn-ún, kíni street kẹfà, street kẹfà, wọ́n máa gbóhùn ẹ. Máa ná ẹbí ìgbà tó fẹ́ kú ni. Máa ná ẹbí ìgbà tó fẹ́ kú ni. Ó yá wá, jẹ́ ká padà sórí yìí. Jẹ́ kí n sọ kí n kọfẹ́ wá ná. Báwo ló ṣe dé ilé gẹ́gẹ́ sẹ́? Mo ń bí ẹ tí ẹ dá mi lóhùn yẹn, báwo ló ṣe délé? Kí ló gùn délé? Ta ló gbé ẹ dálé? Wèrè wo ló gbé ẹ délé?
Ẹ mo gbé báìkì mi.
O tún ti lọ ọlọ́kọ̀ ọlọ́kadà, ìyàwó ọlọ́kadà, so o tún gbé báìkì, o ti lọ ọlọ́kọ̀ ọlọ́kadà, o ti pè kó wá gbé ẹ, àbí? O ti mọ̀ pé o ti mọ táìmù tẹ́ máa ń gbéra yín, àbí?
Jọ, mo fẹ́ wàhálà o. Kí ló fẹ́?
So o ń béèrè nǹkan tí mo fẹ́.
Ẹ kí ló fẹ́?
Fine, mo fẹ́ kó kúrò nílé yìí.
Délé, kò tí tó yẹn náà, kò tí tó gbogbo stage yẹn náà. Kí ló dé, má ṣe báyìí náà, ó dẹ̀ jọ ṣàánú mi.
Mo ní kó o kó ẹrù ẹ kó o kúrò nínú ilé, ṣé o tún ní gbọ́?
Kí ló Délé, jọ náà, jọ, mo bẹ̀ tó má ṣe báyìí fún mi, jọ.
Ṣé orí mi ti dàrú àbí?
Mo rí ò dàrú.
Mo ní kó o kúrò nínú ilé yìí.
Délé, ò dẹ̀ jọ, má ṣe báyìí fún mi. Mo gbé ọ, yẹ wọ́n kó gbogbo ẹgbàá mi ọ, ayé mi tẹ̀mí bá ẹgbàá mi.
Mo ní kó o kúrò nínú ilé fún.
Wọ́n kó
Mo ní kó o kúrò.
yẹ ẹgbàá mi ọ.
Délé, Délé yẹn náà. Ojú ò máa ṣe fi ìmọ̀ wá dá o. Lọ́nà ṣé torí pé nǹkan ò lọ déédéé fún un ló ṣe wá ń wà bẹ́ẹ̀ yẹn, àbí nǹkan míì tún wà ń bẹ̀?
Ó ní pé bóyá mo mú bad luck wá bá òun, and he humiliated me. Sumbo, I faced a lot of domestic abuse.
Why didn't you cry out?
There was nobody to talk to. I was voiceless. There was nobody to talk to. I was just all by myself. He didn't let me use phone, do nothing. I was lost. I didn't know.
It's all right. You're stronger than you think. It's
I just don't like me.
It's all right. It's okay.
I wish I know the rules of life, I would have been so With everything I do.
You get over it.
Ẹ tèmi, ṣé nǹkan tí mo sọ ṣe ń yé ẹ bẹ́ẹ̀? Torí pé mo rí pé ẹ méjì ẹ close. Mo dẹ̀ fẹ́ kó bá mi bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ dáadáa. Ẹ bó ṣe ń ṣe yìí mi ò like ẹ. Ẹ kí fóònù mi má kó má ti ring á ti sáré lé fóònù mi mú. Ẹ kí n má lè báyọ̀ sọ̀rọ̀ ní street á ti máa pariwo lé àwọn yẹn lórí. For what? Ẹ bá mi bá sọ̀rọ̀, èmi ò like irú àwọn wà báyìí o.
Wo, èmi ṣáà ti sọ tèmi, má dá lóhùn o, má dá bó ṣe wà yẹn. Èmi àti ẹ̀ la mọ bá a ṣe ń múra wa, bó ṣe wá ń ṣe nìyẹn. Bó ṣe wà yẹn, tó bá ti jáde báyìí, àwọn obìnrin ló ń wá kiri, tó mi ò dẹ̀ lè tẹ̀kẹ̀ mọ́, mi lè gbà.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, déédéé mi rà wọ́. Tí ọkọ ẹ fi lè gbéra tó fi wá sọ́dọ̀ mi, definitely ó ti pin wọ́n lẹ́mìí nìyẹn. Kí ni problem ẹ? Kí ló ṣe é? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó lè fi lélẹ̀? Ó lè fẹ́ ju ìyá gbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀.
Wo fílẹ̀, mo like title tó fún mi yẹn sẹ́. A ní mi ò lè gbà sẹ́, kò possible. Ọkọ mi ò lè máa kóbìnrin kiri kí n dẹ̀ máa wò. Kí ló fẹ́ kí n ṣe? Title tó fún mi yẹn, ó bẹ̀ mí, ó ń work fún mi. Ah, mi ò lè gbà sẹ́.
Ọ̀rẹ́, kí ló dé? Ìwọ ni kókó ló lọ́kọ náà. Take it easy o, take it easy, mo ń sọ fún ẹ o.
Ṣé o ti rí nǹkan tó ń ṣe?
Nǹkan tó rí tó ń pariwo lé lórí, ẹ́ o ní problem gan o. Ẹ wò, ẹ̀yin ni máa bẹ̀kẹ́, má bínú torí Ọlọ́run. Ṣe èmi náà lè ṣòro ẹ̀ náà? Ẹ má bínú torí àwọn obìnrin bó ṣe máa ń rí lára wa nìyẹn. Èyí tá àti ẹ̀rí gan tó yẹ pé a gbọ́, a máa react sí. Ẹ ṣáà má bínú torí Ọlọ́run, ẹ má bínú, ẹ bá mi dáríjì.
Bá a sọ̀rọ̀, mo mọ nǹkan tí èmi náà lè ṣe fún ẹ o. Ò ní like ẹ o. Tí n bá kó gbogbo ẹrù mi tí mo jáde nílò.
Ẹ má dé tẹ̀lé ẹ. Wá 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 wá, ibo ló ń lọ? Ẹ ó tún ti lọ, ó tún ti ń lọ, ó tún ti obìnrin ló fẹ́ wọlú láago 7 alẹ́. Níbo ló ló ní ìdá láago 7?
Orí ọmọ ní gègé o.
Lọ́dọ̀, oh my God, nítorí wà á bíbá yìí ni.
Kí ló ń ju ẹ lọ́wọ́ tó lè fi lélẹ̀? Ṣé o fẹ́ kí n sọ̀rọ̀?
Oh my, ó dà, mò ń gbọ́.
Jẹ́ kí n sọ, jẹ́ kí n sọ wá, jẹ́ n sọ kankan fún ẹ. Má lé ọkọ ẹ síta o. Kí ló dé? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi lélẹ̀ nù? Ìwọ nìkan ló lọ́kọ ni. Ó ti wá fẹ́ joyè agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀. What's your problem?
Èmi lè máa blame.
Gbogbo àdúgbò wọn ti mọ̀ every kí ló dé?
Èmi lè máa blame.
Calm down. Àwa náà lọ́kọ náà.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ibo.
Mo bọ̀, mo kàn fẹ́ fojú tẹ̀lé dẹ́nu géètì ni.
Ah, mi ò lọ wò. Jọ jọ. Ẹ o. Good times are here.
Yes, so the three jolly friends are back together.
Àmọ́ ká má parọ́ ṣá. Ẹ̀yin méjì ni the least person tí mo expect láti rí. Ah, méjì tún.
Wò ó, jẹ́ ká gbà yí pé bọ́lá ń ṣe fẹ́ kó rí òun ló ti rí yẹn.
Bí o.
Anyway, ó ṣàṣì wà lọ́dọ̀ Sùnbọ̀ for the meantime.
Kí ni there's no rárá o, ọ̀dọ̀ mi ló máa wà, o níbi tó ń lọ.
Okay, anyway, tí bá ti ṣe tán, màá pè yín méjèèjì kẹ́ wá bá mi ibi tí bá wà.
Okay.
Èmi lọ sí program. All right. Ẹ take care ara yín.
Bye, girl.
Kí n tó wá lọ o, oúnjẹ tó bá sè fún ẹ̀yin méjèèjì, ẹ make sure yí pé ẹ fi tèmi sílẹ̀.
Adaku.
Hello? Ẹ dúró síbi tó wà, mo ti ń bọ̀. Ẹ máa pick ẹ níbi tí mo sọ.
Ẹ o fẹ́ pick? Ta ló fẹ́ pick? Ta ló fẹ́ lọ pick? Ibo ló ń lọ?
Kí ló dé tó ń béèrè question yẹn lọ́wọ́ mi? Pé ta fẹ́ lọ pick?
Àyàwó ẹ̀ ni mo jẹ́, mo gbọ́dọ̀ mọ ibi tó ń lọ. O fẹ́ lọ pick yẹn, ta ló fẹ́ lọ pick? Kí ló tó question mi? Kí ló tó question mi? Sọ fún mi, ta ló fẹ́ lọ pick?
Ìwọ ọmọbìnrin, ṣé bí mo ṣe sọ fún ẹ lálẹ́ àná ni tó ń disturb phone mi? Ẹ kí ló tó fẹ́ máa ṣó fẹ́ máa ṣọ́ mi kiri ni?
Kí ló dé tí mi ṣẹlẹ̀ mọ̀ rí ẹ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́ tó ń question mi? Ṣé bó easy wá sí sọ fún mi pé o fẹ́ lọ pick ọ̀nkú lágbájá o, àbọ̀ fẹ́ lọ pick bọ̀dà tẹ́mẹ̀dù? Ó easy now. Kí ló tó wá ìdí ìwọ ló ń pa? O fẹ́ lọ gbóbìnrin ni, o fẹ́ lọ pick obìnrin yìí nígbà ò lọ bí kankan lé ní.
Mo ti mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn. Obìnrin lèmi fẹ́ lọ gbé.
Ẹ obìnrin ló fẹ́ lọ gbé, ó lọ bí kankan, ó lọ bí kankan. Wá síbí báyìí, ó lọ bí kankan.
Ṣé yẹ lẹ́sìn pàṣọ mi ló lọ́ọ̀kì ṣiṣẹ́?
Gbọ́ tó ti mọ̀ kankan, máa fojú ẹ̀wọ̀n màá bọ̀ ò lọ anywhere sẹ̀.
Ìjọ wo ló wá bẹ̀rẹ̀ rẹ̀lẹ̀?
Ah, ìwọ ló bá yé mi jẹ́. O ti sọ mí di wèrè, mo ewà, mo ti ya wèrè, mi mọ̀ nǹkan tí mo ń ṣe mọ́. Ah, God, I used to be a very gentle girl. Look at this man. O ti bà yé mi jẹ́, mo ti di wèrè. Ah, bàbá ti bà yé mi jẹ́. Ó lọ́ọ̀bì kankan mi ní gbà. Gbogbo àwọn ọmọge àdúgbò ìlú ti fẹ́ tán. Òun ló wá sọ mí di wèrè báyìí. Òun mi tó yẹ pé tó bá bomi sí mi lẹ́nu báyìí, ibẹ̀ ló máa bá. Ó wá ti sọ mí di ọ̀dọ́, ó ti sọ mí di wèrè, mo ti já wèrè báyìí. Wọ́n ó lọ́ọ̀bì kankan o. Ah, mi ò gbà.
Calm down, calm down, calm down. Ìyàwó mi, kí ló Tó ń ṣe báyìí náà, má pariwo, má jẹ́ kí gbogbo ará àdúgbò.
Wọ́n kí má pariwo, tó bá ti mọ̀ pé kí má pariwo, wọlé kájọ wà ní ilé, ó lọ gbé anybody, ó pick anybody. Mi ò ní gbà. Kàkà bẹ́ẹ̀ gbogbo àwọn ará àdúgbò ló máa mọ̀ pátá sí sílẹ̀ fi jóná.
Ó dà mí sí gbọ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Rárá rárá, mi ò ṣe.
Wo, anything tó bá fẹ́ kí n bẹ get, máa bẹ get ẹ̀
Mi ò fẹ́ nǹkankan, jẹ́ ká wọlé, jẹ́ ká lọ máa wo TV. Ó pè mí, ó pè mí, jẹ́ ká lọ máa wo TV. Mi ṣe, má lọ pick anybody. Ah, o ti fẹ́ pa mí.
nǹkan tó fẹ́ nìyẹn, nǹkan tó fẹ́ nìyẹn. Ó yá.
Ah.
Ohun mẹ́ni tó kọ́ Èdùmàrè nìkan ló yẹ. Wọ́n gbógun orí lẹ́lẹ́jọ́. Bàtí wáyé pamari gangan là ń rí. Eye, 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 ẹlẹ́sẹ̀ ká. Bóyí sí fàdùn sí fìyọ̀ sí. Ìyá ẹ̀mí yẹ, kó má ṣe dòbú o. I wish I know the rules of life. I would have been so neutral with everything I do.
Sweet dreams.
Life is a citadel of blessings.
Bó ṣe jẹ́ kó rí nìyẹn.
It comes in faces. Oh, however it comes your way, just be neutral with it. You have to learn how to accept the faces of life. It's a phase.
Ọ̀rẹ́ mi, ṣùgbọ́n pé ìwọ náà ló máa ń bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ ń gbọ́ràn sí ẹ lẹ́nu. Ó dẹ̀ máa wù mí báyìí sí, mo ti change, mi ò ń ṣe wàhálà mọ́. Ah, mo 95% lóde ni mo wà báyìí. Because mo fẹ́ jà. Wo tí bá dé 100% báyìí, wọ́n kó máa ṣì mí mú. Mo ṣùgbọ́n mo ti mú respect mi, ó máa bá mi sọ̀rọ̀, bó dẹ̀ máa ń gbọ́. But mo fẹ́ respect ẹ báyìí ni mo ṣe ní pé kí n pẹ́ kí n sọ fún ẹ. Olókọ̀ mi ń gbóbìnrin lọ hotel. Mo ti ṣe wáyé, mo ti ń bọ̀ ẹ́. Mo ṣe wáyé, tó bá mọ nǹkan tí mo ní plan láti ṣe, wọ́n á ní kí n kọ́kọ́ pè ẹ́ náà, kí n kọ́kọ́ sọ fún ẹ, because mo ṣe máa ń bá mi sọ̀rọ̀, mi gbọ́dọ̀ máa disrespect every time. Ọ̀rẹ́ mi, kí ló fẹ́ kí n ṣe báyìí? Because mo ṣe wáyé, mo fẹ́ lọ sóòtẹ́ yẹn báyìí, kọ́ mọ̀ wípé èèyàn dé, ọkọ mi gbóbìnrin lọ sóòtẹ́ o. Ah, kí tó yẹ mo ṣe wáyé, mo ti bọ̀ ẹ̀. Ah, ara mi ò lè gbá mọ́, mi tẹ̀ ṣe sùúrù mọ́, mú ẹ̀rọ sùúrù òpè mi kò bí mi sí ló dàbí pé mo jẹ́ àrìndìn mi kò tún fìyà jẹ mí.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, oníṣòro gan o.
Ok o.
Ah, oníṣòro gan bàjẹ́bàjẹ́. Kí ni problem ẹ? Ó má fún ẹ BP. Tó bá ti fún ẹ BP, ó ti tán fún ẹ ní, ó ti kú dànù ni ẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á máa tò báyìí, á máa tẹ̀lé ọkọ ẹ kiri. What's your problem? Nǹkan tó kọ ẹ ṣe yẹn, òun ni wọ́n ń pè ní mo sá fún ẹ tó. Ó dídì pè mí wá síbí ni. Ó sọ fún mi pé ó ti change. You do pé ó ti change lóòótọ́. Wá wo gbogbo nǹkan tó ń sọ yóò tí change, ọ̀rẹ́. Mi ò tiẹ̀ wá believe pé o lè change mọ́. O ní problem gan-an. O ní ìṣòro gan-an tó pọ̀ tó pọ̀. Ìṣòro tó pọ̀ ló ní. Tó bá lọ sóòtẹ́ẹ̀l, tó bá ń hó báyìí, ṣé wọ́n ní fọlọ́pàá gbé ẹ ni?
Wọ́n òfò ní ṣé kò ní wá gbà.
Ọ̀rẹ́, ṣe sùúrù, ṣe sùúrù.
Mi ò mind. Kó má wo, mi ò tiẹ̀ mind. Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá kẹ̀ tí mo ń ja right, tí mo wà lórí right mi.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, kí ló tún wá fi expect kọ̀kọ́ ẹ ṣe? Ó má parẹ́.
I am boiling.
Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́, ọkùnrin kò sọ́kùnrin tí ò kì í ṣe.
Ah. Mi ò lè gbà. Ah.
Kò sọ́kùnrin tí ò kì í ṣe.
A ní mi lè gbà.
Kò ṣe ní góńgó mú ọ̀rẹ́, kò ṣe ní góńgó mú ọ, ó ń sá fún ẹ, ó ń sá fún ẹ tó, ó ń sá fún ẹ tó.
Wọ́n.
Ibi tó ń lọ yẹn, ó fẹ́ kọjá ìyá rẹ̀ ni. Tó bá ń gbọ́ mo sá fún ẹ tó, kò fẹ́ ń pè bẹ̀ nìyẹn. Wọ́n ò expect ẹ ń bẹ̀, tó bá débẹ̀ kò fẹ́ lọ wọ́ra ẹ ni.
Oh, òun náà mo kò sá fún mi tó. Wọ́n máa sá wọn, mo bá ti ń sá lọ, èmi kò máa tẹ̀lé. Ah, I am boiling. Wọ́n mi lè gbà. Wọ́n gbọ́ gbọ́.
Ìyẹn gangan ló ń pè ní otẹ́ tán.
Tí mo rò pé ó bá support mi.
Bẹ́ẹ̀ mi support ẹ pẹ̀lú ẹ̀ yìí.
Ó lè support mi. Yeah, ọ̀rẹ́ mi ò support mi, ta ló wá fẹ́ support mi?
Mo dey say account number mi sí tí bá mi send owó ẹ̀mí tí rí alert. Mo dey need owó.
Yẹ́misí, wo, téèyàn bá ti ń dètò ọmọ tó bá ń retí alert, ìjà pa.
Tí wọ́n bá ń dé ìtọ̀kùnrin náà tí ò yọwọ́, àmẹ́ ọmọ afọ́kọ̀ máa jápa mẹ́.
Àwẹ̀ kọ́mù o. Àwẹ̀ kọ́mù o. Wá gbọ́, ẹ̀yin olóyè Ayé ẹ máa bọ̀ wá gbọ́. Ẹ wá gbọ́ philosophy for living. Owó ẹ wá gbọ́ philosophy for living o. Life is all about understanding. Understanding a philosophy for living.
Báwo ni màá sẹ́yìn sí ẹgbẹ́?
Ṣé tí bóyá máa ń ṣe nìyẹn every time. Ṣe máa ń gbóbìnrin kiri eléyìí o. Bóyá máa ń gbé oríṣiríṣi obìnrin. Ọlọ́run ọdún tó tún ti rẹ́lẹ̀ ìbáyìí sìn. Ẹ bó ṣe máa ń ṣe ṣòṣì wèrè ẹ̀ nìyẹn.
Ní sùúrù, ní sùúrù. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá, Ṣadé, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló jẹ́ máa ń ṣe èèyàn ọmọ òsìn iná tó fi jẹ́ pé ẹ̀fẹ́ dúdú kẹ́tọ́ pọ̀ mi? Kí ló máa ń ṣe inú tó fi jẹ́ pé ibi tó bá tutù lẹ́ máa wá fẹ́ jókòó sí? Ẹni ò fẹ́ ṣiṣẹ́ rárá ni. Kí ni sí kí ni problem ẹ̀ náà?
Ṣé mọ́ra ni?
Mo àbúrò mi ní ládùúgbò.
Àbúrò ẹ̀ ló fẹ́ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́, wèrè yìí ló fẹ́ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́. Ó tiẹ̀ ti da, ó ti da báyìí. Ó ga o, aṣẹ́wó owó ṣe rí.
Ó yá, ìta.
Ó ga o.
Irú ìyá burú. Ó yá, ìta. Ìta!
Kí ni sùúrù wèrè wọn?
Mo ní ìta.
Aṣẹ́wó tún, aṣẹ́wó.
Ìwọ náà wò ó, láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta, òun nìkan ni ẹ̀ tí ì marry. Ó dẹ̀ ti ń disturb mi láti jọ́ ọjọ́ yìí pé kí n bá òun bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun like ẹ̀. Òdèmí fi hàn pé kò serious ni, kó tó máa ṣeré jù. But nísìnyí mo ti rí pé ó serious. And òun náà, ìwọ dẹ̀kẹ̀rí, ó kì í ṣọmọ bẹ́ẹ̀. Àtìgbà tó ti ń gbé pẹ̀lú wa, kò ṣe pa arọ́kùnrin kankan tó ń wá kí ẹ nínú ilé. Ìyẹn mo ṣe ní pé kí n bá fi ẹnu sí. So please, jọ, consider ọ̀rẹ́ mi.
Moyo, you see, gẹ́gẹ́ bí àfikún, kò ṣe pé ó wù mí náà kí n máa ti máa rí, ó kàn jẹ́ pé èmi ò kí ń dédé kọ ẹnu ìfẹ́ sóbìnrin, máa ń take time mi láti study obìnrin, kí n wo kí làwọn kan tí mo lára ẹ̀ tí mo like, kí làwọn kan tí mi appreciate lára ẹ̀. And then mo ti take time mi láti understudy ẹ̀ then mo rí pé àwọn ìwà ẹ̀kọ̀ọ̀kan wà tó bá mi lára mu, and every other thing. So ó máa wù mí kémi àti ẹ̀ka jọ wà, ká run package and all that. I think I love you. I'm sure I do.
Well, I'm sorry to disappoint you, but I don't like your friend. He's not my type of guy.
Ah,
Kí ló dé? But ó kàn tí ẹ fún mi ní chance náà kí n.
Ó ń ṣe ọkùnrin tí mo like. I'm sorry. You're not just my type of guy. I'm sorry.
It's okay. Hmm? All right.
ibo ló ń lọ?
No, màá bá ẹ sọ̀rọ̀, I over the weekend.
Ṣé wàá okay ṣá?
No, super cool. All right.
Kí ló dé? Ẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ṣe bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Because I don't like your friend.
Kí ni nǹkan tó ṣe fún ẹ? Jide is a very, very nice guy. I can assure you, you will enjoy every minute you spend with him. Okay, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Tí ìyàwó mi bá wà around, a máa dá ọ̀rọ̀ Jídé sílẹ̀. Wàá gbọ́ nǹkan tó máa sọ nípa ẹ̀. He's a very nice guy.
Do you want to know who I like?
Oh,
Okay.
ta ni?
The person I like is right in.
Múyọ̀, ṣórí pé yàn burúkú ayé àtọ̀run ni ẹ́.
Mm-hmm. Ah, kí ni mo ṣe?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run Múyọ̀, sọ fún mi pé nǹkan tí mò ń fi etí mi gbọ́, ipe irọ́ ni kò kí ń ṣe òótọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí èèyàn ṣe ń ṣe ló ṣe ń hùwà yìí? Ṣé wà ní gbogbo eléyìí tó ń wú yìí? Ó ì tí ì change, ṣé ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni? Kò sí bó ṣe lè ṣe bòlò tó tí ò ní rún gbẹ, ó di dandan kó rún gbẹ. Ládùúgbò bí ṣe máa ń cover ètò, ó jẹ́ kó wá ní àyà, kó ní guts láti lọ ṣe bẹ́ẹ̀ fún Sùnbọ̀. Nígbà tí ojú ń pọ́n igun ẹ̀, àwòdì Sùnbọ̀ máa bẹ̀rẹ̀.
Ipa tí òjò ń pa ẹ́, ó gba ìwọlé tán, ó wá jẹ́ wípé ọkọ Sùnbọ̀ ọ̀rẹ́ mi tó wù ẹ́ mọ́ nílé ayé yìí, ọkọ Sùnbọ̀ ló wù ẹ́ láti fẹ́.
Kí ló kún ẹ̀ ń bẹ̀? Ẹ́ ṣé wọ́n ni mo lóyún fún ni? Ṣé nǹkan kan wà tí mo ṣe tójú òrìrì ni? Mo lóyún, mo lóyún náà nìyẹn. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí, ẹ wo ọmọ Yorùbá láì ṣọmọ akátá, ó lóyún fọkọ ọ̀rẹ́ ẹ̀, ó tún wá dúró níwájú mi, ó ń lẹ́nu bebebe, ó sọ pé kí ni nǹkan tó ṣe tó jò ìtì rírí.
Bẹ́ẹ̀ni.
Ah, mo ti wá rí i pé ò ní ojú tì, ẹjọ́ ẹ̀kọ́ Súnbọ̀ ló tutù. Èmi wàá bẹ̀ mí ṣerú ẹ̀, wọn ò tí bí mẹ́tàlá ẹ̀dá, wọn ò bí gòdù mọ́ fádà ẹ̀dá. Wọ́n nǹkan tí ò ń jẹ́ kí ẹ̀dìyẹ tọ̀ máa fi wọ̀n ẹ́, máa jẹ́ kó mọ̀. Ṣé wọ́n rí eléyìí tó wá ṣe yìí o? Gbogbo ayé pátápátá ni màá sọ fún. Wọn ò tún wá ní sọ lásán, màá tún wá dárúkọ ẹ̀, màá jẹ́ kó mọ̀ yìí pé ìwọ gangan ló wùwà ìnójútì, màá pariwo ẹ̀ káàkiri àgbáláyé. Ṣé tí rí ọ̀gbẹ́ ni màá fi ṣe program? I'm very very sure ìpè tó bá gbọ́ gan, ìran dín ìwọ̀n ẹ̀wọ̀n ní forgive ẹ̀. Olóṣì aláìlójútì yìí. Mo rò pé o máa gbọ́ ni, mo máa mọ̀ pé o ò gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, gbọ̀rọ̀ mi jẹ lẹ́rù.
Idiot, kó sì lọ.
Lọ gbé spíkà kó lọ rojọ́. Ṣé mo rán ẹ ń ṣẹ́ pé borùn mi mọ̀kọ́ tó kàn wọ́n? Ọkọ lọ́kọ láì ṣe ọkọ wọn. Òkú sọ pé ìwọ náà fẹ́ fẹ́ kó wá sọ fún mi. Nǹkan mo ráyè.
Ó gbàgbé gbogbo nǹkan tó ń sọ yẹn. Ó yẹ ṣé wọ́n pò wọ́n ló fa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Ṣé wọ́n pò ló fà á?
Bíi ti báwo?
Bíi ti báwo? Ó wọ́n pa advice tó fún ni mo tẹ̀lé. Ẹ́ nísìnyí ọ̀rẹ́ ìyàwó mi ti lóyún fún mi.
Mo yọ̀ ti lóyún fún ẹ. Ẹ̀mí ló lè ṣètò yẹn tó fi sáré lóyún.
Ẹ̀ẹ̀kan nìkan náà ni.
Ẹ̀ẹ̀kan.
Ẹ̀ẹ̀kan péré.
But Ṣọlá, ká bá pààrọ̀, ó burú o.
Bíi ti báwo?
O ti sáré kó bọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, o ti sáré lóyún. Ṣé o ti wá rí nǹkan tí mò ń sọ? Ṣé o ti rí nǹkan tí mò ń sọ tí wàá máa complain nípa tèmi pé mò ń kóbìnrin? Wo ọ̀rọ̀ ọjọ́ yẹn, èmi kò fi ṣeré ni.
Ó kàn fi ṣeré ni.
Mo kò fi ṣeré ni. Ṣọlá, but ṣé ìyàwó ẹ̀ ti gbọ́ sí ṣá?
Are you out of your senses? Kí mi sọ fún ìyàwó mi pé mo fún best friend ẹ̀ lóyún. Meanwhile, ìyàwó tèmi ò tí ì lóyún o, ó fẹ́ dá lé mi rú ni.
Wo Ṣọlá, kò sí nǹkan tá a máa ṣe. Àdúrà ẹ̀ gbà ní. Ìyàwó ẹ̀ ò lóyún, ẹlòmíì dẹ̀ lóyún fún ẹ. Àdúrà ẹ̀ gbà ní. That shows you are a complete man.
In fact, máa gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Mo sọ fún ẹ wípé ọmọdé yìí sọ nǹkan fún mi o. Mo ní kó lè mo yọ̀ jáde kúrò nílé ọkọ ẹ. Ó sọ wípé rárá o, kò dí ẹ lọ́wọ́, kò disturb ẹ o. Ó nítorí pé kó lè máa rẹni bá dámọ̀ràn ni. Mo yọ̀ òun náà ló ti dolùbọ́kọ ẹ dámọ̀ràn yìí o. Bó ṣe máa wá lé ẹ jáde kúrò nínú ilé ló.
Lé mi jáde nínú ilé ọkọ mi. Kò sí ẹnikẹ́ni tó lè lé mi jáde kúrò nílé ọkọ mi. Ìyẹn ò possible, ìyẹn ò lè ṣẹlẹ̀ láíláí.
Máa gbọ́rọ̀ tó ń sọ, kò sẹ́ni tó lè lé ẹ jáde kúrò nínú ilé ọkọ ẹ. Má wọ ẹ, ibẹ̀ ni kò jókòó sí. Ṣé wo mọ̀ pé nǹkan tí ìyá ọkọ ẹ ń fẹ́ nìyẹn? Jẹ́ kó gbọ́ yí pé ó ti lóyún lásán. Ṣé wo mọ̀ pé ọlọ́mọ ló lọ́kọ ni? Tí ìyá ọkọ ẹ bá fi lè gbọ́ báyìí, ẹrù ẹ kíákíá níta, ìta ló máa ti bá.
Ah! Ṣayọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mi ò ti dáràn báyìí? Ṣé mi ò ti ṣoore dáràn báyìí? Gbọ́nà, kí ni ẹ̀ṣẹ̀ mi ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ẹ́ ṣẹ̀ṣẹ̀ ni pé mo rán Moyọ̀ lọ́wọ́ ni tó fi wá jẹ́ wípé Moyọ̀ rẹ ni lóyún fún, ó wá jẹ́ ọkọ ti tèmi, my husband ni Moyọ̀ lóyún fún.
Oh my God. In fact, Sumbo, mo need láti sọ fún ẹ, ó ti tutù jù. You are too soft. Can you imagine? Èèyàn lóyún fún ọkọ mi, ó dẹ̀ ṣì ń gbé nínú ilé mi. Wàláì wọn bí dà kò lè bá mi dánwó ẹ̀ wò. Ẹ̀ṣẹ́ ni máa fi yọ gbogbo oyún inú ẹ̀ jáde. Island maternity ló máa ti bára ẹ̀.
Ṣayọ̀, you know me very well. Ó mọ̀ mi dáadáa, ó mọ̀ mi látọjọ́ tó ti pẹ́ pé mi ò tutù. Tèmi yé mi o, tèmi yé mi gidi gan ni.
Mo ti gbọ́, òtútù, òtútù ló ń sọ. Tí ẹ̀ dán nǹkan kan wò ká tí ẹ̀ rí.
Má worry, wàá gbélé gbọ́.
Yeah, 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 yeah. Boyisi, Fadusi, Fiosi. Ìyá ẹ̀mí ẹ̀, ó máa ṣe dòbú o. I wish I know the rules of life. I would have been so neutral with everything.
Shola, I can't believe you would do that to me. I just cannot believe it. So why don't you Baba Shoshi? Ọmọ tí o rẹ̀ stop touching me. Don't you dare touch me. What sort of rubbish is that? Ọ̀rẹ́ mi tí mo mú wá sínú lẹ́yìn.
Àní kó má bínú now.
Oh, don't tell me, kí má bínú.
Look, I understand I brought her into this house.
Don't tell me that we keep quiet, I'm still talking. And that's take her off me.
Why don't you let me take her off you? Okay? Yeah,
Why after you have impregnated her? Is that what you're telling me?
it was a mistake.
What sort of stupid mistake is that? She has to leave this house right now. No, Nigba, don't tell me to calm down.
You just need to calm down. What?
Do not tell me to calm down.
Why don't you just take it?
What rubbish? Why won't you? Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, I brought you into this house. Ìwọ tí mo ràn lọ́wọ́. Oh, why rí bó ṣe máa repay me other than to sleep with my husband? Don't leave me alone. And you not only slept with my husband, o tún wá ní oyún egbèrè fọkọ mi, wá gbọ́. Sórí ẹni fífi sẹ́, ẹni ló máa kó gbogbo ẹ̀rẹ̀ kúrò ní mímì.
Kí ni nǹkan tó
Leave me alone. Ẹni gbogbo ẹ̀rẹ̀ pátápátá ló máa kó kúrò nílé.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ọmọ ṣí olórí burúkú aṣẹ́wó, olórí burúkú olòṣì, torí ẹ̀ ló ṣe lè gbé ilé ọkọ, olórí burúkú.
Ah, Sùnbọ̀, ṣé ò sí? Kí ló dé? Kí ló dé? Ẹ àní kí ló sọ pé ó ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀?
Aṣẹ́wó yìí ni, aṣẹ́wó lórí burúkú yìí, this girl tí mo mọ́ fún lẹ́mi tí mo help.
Kí ló ṣe fún ẹ? Kí ló wá ṣe fún ẹ?
Ẹ lè imagine wọn mi, ìṣe ló
Kò ṣeé sọ.
lóyún fọkọ mi, ọmọ lórí burúkú yìí, pẹ̀lú ọmọ kan tí mo ṣe fún ẹ, ó lè ní ẹlẹ́dàá mi àti àfún ẹ, lẹ́mi lọ, lẹ́mi lọ.
Wá ń bí Sùnbọ̀, Sùnbọ̀, ọ̀rọ̀ gidi kan mo ti ẹ̀rọ pé ó fẹ́ sọ. Mo máa ti ẹ̀rọ pé nǹkan pàtàkì kan mà ní àbó máa gbọ́ ni, ó máa gbọ́ ìyàwó ẹ̀. Ìwọ tó yẹ kó máa kọrin bá mi gbẹ́rù mi bàbá o, kèmí lè rọ́nà gbégbá ó rẹ́ni tó máa bẹ ẹrù ẹrù, ó wá ń fapá jánu.
Mommy.
Tó yẹ kó móṣùpá màámì.
Mommy.
Mi ò ṣe ní mi màámì. Mi ṣe ní mi ńgbà tí máa gbọ́mọjó. Èèyàn bá ẹ lóyún fọ́kọ ẹ tó yẹ kó máa rèé, kó máa kẹ́, kó máa gẹ̀. Ọdún kẹlòrè tí wọ́n ti wà nulẹ̀ yìí tí wọ́n ti fi ẹ́ lọ́kọ síbí báyìí, ṣó gbọ́ pa ṣó gbọ́ pò ni? Ṣé gbogbo tó ṣẹlẹ̀ náà nìyẹn ló wá ń wẹkún mu bí egbére ló pariwo tí gbogbo aládùúgbò ní súnmọ́? Wá ń bíbá ẹ jẹ́ kí mi sọ fún ẹ, ṣọ́rọ́ ọmọ yẹn yára fi lọ́kàn balẹ̀, wàá sún fún báyìí ni ẹjọ́ jókòó, ẹjọ́ máa ṣàlẹ̀ yín ní ṣẹlẹ̀ńkẹjọ. Kẹ́mi dẹ̀ sọ fún ẹ o, ọmọ mi ò torí ẹnìkan dábẹ́ o, ó fẹ́ sọ ọmọ dòkóbó mọ́ mi lọ́wọ́.
Mommy. Mommy.
Máa rò ìpọ́ ọmọ mi ní nǹkan wà lára ẹ̀ tí nǹkan ń ṣe.
Mommy.
Ó kíyàn mọ́lẹ̀ ń sìn, ọkọ̀ mi sí lára wẹ́rẹ́, ìyẹn dẹ̀ rárá gbàdúró, ó di wàhálà sí ẹ lọ́rùn. Wọ́n tiẹ̀ níṣọ́ lánàá òkè, níṣọ́ lókè, níṣọ́ nulẹ̀, rọra máa wo step yẹn o. Bá mi fọlọ́ǹbẹ̀ ìyàwó ẹ, kò má tẹ fi ọlọ́ǹbẹ̀ ìyàwó ẹ fún mi kó má fojú gbé lọ.
I can't believe what I just heard. Ṣọlá, ṣùgbọ́n nǹkan tí ìyá ẹ sọ.
Kí ló sọ?
Ṣọlá,
Ẹ́
ṣùgbọ́n nǹkan tí ìyá ẹ sọ.
wọ́n sọ kankan.
Did you hear what your mother said? Mi ò ní gbà.
Yé nísòro jọ má
Mi ò ní gbà nílé. Ah, ìkọ̀kọ̀ ní kọ́ mi kò gbẹ̀yìn. Ah, Ṣọlá.
má bínú jọ, má bínú,
Ah, what did I do to you to deserve this? How could you treat me like this?
má bínú jọ, má bínú, má bínú.
How could you treat me like this, Ṣọlá?
Bọ́tà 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 àlọ́ bọ́tà sẹ́, kí ló ṣe? Irú rubbish wo nìyẹn? O ṣé wàá máa kọlẹ̀kùn mọ́yàn lórí? O ò mọ time ni.
Kí ló dé gan-an? Mo sọ fún ẹ pé ikùn ń dùn mí, ó máa sọ pé kí ni ṣiṣẹ́ àti enjoy láti joy. Ṣé wọ́n ló gbóyún síkùn mi? At least jẹ́ nítorí enjoy there. Torí mo need hug at this moment. Mo need èèyàn tó máa kọ́dùn mi.
Mọ́yọ̀, kí ni nǹkan tó tún ṣẹlẹ̀?
Kí ni ṣé mo complain fún ẹ ni?
Ìwọ ọmọbìnrin ò dé bẹ̀rù Ọlọ́run.
Ó dé bẹ̀rù Ọlọ́run.
Kí n bẹ̀rù Ọlọ́run? Kò ń ṣẹ́jọ́ ẹ̀ náà. Ìgbà tó ní kan rí, tó bá kò ní kan ní máa sọ kí n bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣé mo bó ṣe ń ṣe mí? Ó lè mọ̀.
Ó dẹ̀ feel pé nǹkan tó ń ṣe yìí dá.
Kí ni gan-an? Láti jọ ẹ̀ ṣáà ti yẹn jẹ́ ìwọ nìkan, ìwọ nìkan. O ò tún lóyún sínú àwọn tàṣàṣà lóyún, ò tún fẹ́ kó wá tọ́jú wa.
Yeah, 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 yeah. Bóyí sí fàdùn sí fìyọ̀ sí. Ìyá ẹ̀mí ẹ̀, ó máa ṣe dòbú o. I wish I know the rules of life.
Hey, come. You.
I would have been so neutral with everything I do.
Yeah, come down. Get down. Get down. Down. Move.
Life is a citadel of life.
This way. Move. Easy, easy, easy.
It comes in phases.
Oya, move. Move.
Ibo lè mú mi lọ?
Move.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Hey, hey,
Ibo lè mú mi lọ?
hey. Hey, hey.
However it comes your way, just be neutral with it.
Ṣé o mọ̀ pé nǹkan tá a fi gbéra lélẹ̀ yìí? Oya, nìṣó níbẹ̀.
You have to learn how to accept the faces of life.
Hey, hey, hey. Wà kì í mọ̀ ṣeré.
It's a
Ṣé o rò pé làwa ṣe ń bì ni?
Whoa, whoa.
Oya. Are you there?
Tell me.
Mo lóyún. Aṣọ ni ó, aṣọ ni ẹjọ́. Mo lóyún. Ẹ ṣàánú mi.
Eh?
Kò ní dá fún yín sẹ́, mo lóyún.
So, o ò lóyún.
Olórí burúkú ni wọ́n mọ̀ ìṣá. So o act fíìmù ni. Actress ni ẹ. Ọmọ ogúdù gan-an ọlọ́gbà bẹ́ẹ̀.
So, ò lóyún ṣé o pé babaláwo ni? Babaláwo èrè ni olè ọ̀kánjúà.
Bẹ́ẹ̀ni.
So, o lóyún? I see. Now listen, mo bá ẹ sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ pé tó wà reasonable. Aṣọ ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn ara ẹ̀. So, gbogbo camouflage irọ́ tó ń papọ̀ olóyún olóyún. Shut up! Má jẹ́ kó mọ̀ pé èèyàn tó bá wà ó lé olórí burúkú tó wé, ó lè tó máa ṣe fún ọ. Babaláwo lọ́mọ ẹ̀ náà. Ṣé pé olórí burúkú lọ́mọ ẹ̀? Olórí burúkú ni o. Now listen, má jọ ẹ lójú. Now listen, tó bá ṣe é níyàwó, ẹ fi bọ́ fọ́ orí ẹ̀.
Yeah.
Yá gbóyún ẹ̀. Gbóyún ẹ̀! Gbóyún ẹ̀ fún.
Ẹ gbóyún fún un.
Yá, máa confess.
Mo lóyún.
Ẹ! Yí ẹ̀ máa bàjẹ́ lóyà. Yá,
Olè mi. Wọ́n bí ẹ. 419. Iṣẹ́ gbogbo ẹ̀mí mi. Gbogbo ẹ̀mí mi ẹjọ́ ṣe kọ́ ṣàánú mi, ṣàánú àbí ọmọ ìjọ.
Come o, wá gbọ́.
Sọ̀gbọ́n lóyún. Mo lóyún, mo fẹ́ kí ẹ̀mí.
Ẹ̀yin olórí ayé ẹ máa bọ̀ wá gbọ́. Ẹ wá gbọ́ philosophy for living.
Wàá ráyè ní everywhere. Wàá rí ayé ẹ̀ ní everywhere.
Owó ẹ wá gbọ́ philosophy for living o.
Baba, Baba, leave the rest. Leave the rest.
Life is all about understanding.
Ah, no, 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 ah, guys, ẹ má nà. Ẹ mọ̀ kí tẹ máa ṣe fún un.
Understanding a philosophy for living.
Ẹ kàn mú kẹ́ ẹ ná pẹlẹbẹ. Ẹ kàn tún nǹkan sí lára ẹ̀yin méjèèjì.
All it takes to do is to be neutral in everything you
Ẹ tó bá ń gbọ́ jí má sùn. Àwọn tó ń sọ yìí ẹ̀yin ẹ kàn fi sí online. Ẹ fi sórí íńtánẹ́ẹ̀tì.
Oyún tí o fẹ́ ní ẹ tó ń parapọ̀ ní ẹ wàá lóyún yẹn sínsìn.
Ẹjọ́ ẹ má ṣe báyìí. Ẹ mọ̀ pé yìí jẹ́ ìṣùpá.
Ògbóògùn
You don't need it.
Fẹ́.
bàtí wáyé pamari.
Fi sílẹ̀ fáwa. Ẹ ṣeré yẹn fún kí n máa gbọ́ kí
Bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé jẹ́ ìṣùpá.
Ẹ pẹ́ bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìjọba sílẹ̀.
Káyé máa sọyọ̀ ayé wa.
Ah bàbá ẹ ọgbẹ́ tí mo mọ jẹ́ dé bàbá kẹ́pẹ́ kò ní bàjẹ́ ẹ èmi lẹ́gẹ́lẹ́gẹ́ kan destroy o ṣáà ti yẹ o ṣáà ti gbọ́ wọ́n ní kí n tún sí púrúpúrú o ṣáà ti yẹ ó yá jẹ́ ká ṣe fún. Ó ti yẹ ó yá nọ́pẹ́lẹ́ nọ́pẹ́lẹ́
Tèmi bá mi o. Ẹ jọ̀ọ́, má jẹ́ kí n nà fẹ́lẹ́. Ẹ má jẹ́ kí n nà fẹ́lẹ́.
ó yá nọ́ pẹlẹbẹ ẹ̀hẹ́ ó ti yẹ jẹ́ ká sọkun sójú ògùn ẹ̀ sílẹ̀ ó ti yẹ.
Ìkorò kó jáde, ìkorò máa lọ, káyé wa.
Mo mọ̀ pé mo ti bẹ̀ẹ́ tẹ́lẹ̀ o, but màá tún wá fi àsìkò yìí bẹ́ẹ̀ pé ṣáà má bínú sí mi. Aya mi, conscience mi ò jẹ́ kí n gbádùn, ẹ̀rí ọkàn ń dà mí láàmú, mo ṣe tún ní pé kí n tún wá bẹ́ẹ̀. Kó Ó dẹ̀ máa wo ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́ yẹn, òun ló fẹ́ dálé ọmọ mi rú o. Tó jẹ́ pé oore ló ṣe, gbogbo bí tọ́mọ yẹn bá wà báyìí kò ní nísinmi. Ah ah, oore ló ṣe fún náà. Ìwọ náà rí, ó fẹ́ fi bí sùn ẹ, ó fẹ́ fi bí sàn. Ṣá paríparí ẹ̀ ṣá, má bínú sí mi. Ṣé tẹ́mi bá mọ̀ pé oyún Taiwan oṣù kan ló wà nù ẹ̀, ṣé mi máa support ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi ò mọ̀ pé oyún àgbélẹ̀rọ ló wà nù ẹ̀ náà. Ká tiẹ̀ wá pa toyún tì, ìyá mi, mo mọ̀ pé mo jẹ̀bi. Ìdí tí mo ṣe wá bẹ̀ yẹn gangan nìyẹn. But then o lè blame mi, kò sábì àmọ́ ọ̀hún tí ò ní fẹ́ rọ́mọ ọmọ ẹ̀. N tó ṣẹlẹ̀ nìyẹn, ìyàwó mi, jọ má bínú sí mi, má bínú sí mi lẹ́ẹ̀kan sí, má bínú. Ara ọmọ ló ta mí. Aya mi olówó mi, má bínú sí mi.
Mommy, it's okay. It's all right. Besides, mo understand.
Ah, oh, understand. Wo èyí tó yẹ kó understand ibẹ̀ gangan, màá ṣẹ̀ wá ṣàlàyé ẹ̀ fún ẹ báyìí. Aya mi, mo fẹ́ kó understand pé láti èní lọ, níwájú Ọlọ́run ọba àtẹ̀yàn tá kì í pè jẹ́ irọ́, mo tú àtọkọ ẹ sílẹ̀ kẹ́ ẹ máa bá níyàn fẹ́ yín lọ. Sórí lẹ́bù tí mo wà yìí, gbogbo ayé ló máa ń sọ pé bó ṣe wo Olúwa ló ń Ṣọlá. Ọmọ àlè yẹn ti jẹ́ kí n mọ̀ pé òótọ́ ló ń sọ. Mo rí i pé ìfẹ́ òdodo lẹni síra yín, tí ó bá kí n ṣe bẹ́ẹ̀, mo mọ ọmọ mi kò ń ṣalétí lápá náà. Àtúfẹ́ tì mọ́ Ọlọ́run gan-an, ó tún yẹ rí. Ẹ máa bá fẹ́ yín lọ o. Àwọn Yorùbá ló máa ń sọ̀rọ̀, wọ́n ní bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá, kó má Ṣọlá fún wa nígbà tí ò ní wúlò ni. Yorùbá yẹn ṣe yé mi ni. Ṣé wá rọ́lẹ̀ tó ń ṣe yẹn nínú ọlá ńlá yẹn, á wá bá mi ṣe tiyín fún yín, ẹ máa bímọ. Ojú ẹ̀mí mi ìbáyìí dẹ̀ ni kò dẹ́ ń ṣọmọ ṣá. Ìgbà tó bá máa ṣọ ọlá yẹn fún yín, ọmọ alálùbáríkà lọ́lọ́run máa bá mi fún yín. Kò ní fún yín lọ́mọ pàpà ńlági. Ẹ wọn ọ̀dẹ̀ ní wẹ́mi náà tí ń jọ yẹn. Ẹ̀mí tèmi náà kó gùn sínú owó sàlàáfíà, torí ẹ̀yin mi báyìí mo máa bá.